Wọ́n lé mi bọ̀, wọ́n lé mi bọ̀, wọ́n lé mi bọ̀. Wọ́n lé mi bọ̀, wọ́n lé mi bọ̀, wọ́n lé mi bọ̀. Wọ́n lé mi bọ̀ láti Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Mo bá sáré wọ Yorùbá Nation. Ọlọ́run ló ní kí olóyè Sunday wà ń bẹ̀. Wọ́n lé mi bọ̀. Ẹ gbà wá. Ẹ̀yin ènìyàn mi, ǹjẹ́ ẹ ti gbọ́? Eré ni mò ń bá o, mò ń sá eré lọ ni o. Ẹ̀yin èèyàn mi, mo kí yín pé ẹ mà kú lé. Ẹ wò ó, Ọlọ́run ló ní pé kí n mèrè sá, wọ́n ti ń lé mi bọ̀. Ẹ má fọ̀, wọn ò lé mi jù. Díẹ̀ náà lọ fi ń lé mi. Ǹjẹ́ ẹ ti gbọ́? Mo kí yín pé níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní láti máa gbọ́ mi, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di bákan náà. Ojú tẹ́ fi ń rí wa kò ní fọ́. Àwa la máa wá o. Ẹ̀yin náà la máa bá. Ikú báyìí kò ní wá gbé ṣe o. Ǹjẹ́ ẹ ti gbọ́ pé kí ni? Wípé wọ́n ti ń lé àwọn ajìjàǹgbara léré o. Wọ́n ti lé wọn bọ̀ báyìí. Lèmi náà ṣe sọ pé wọ́n ń lé mi bọ̀, wọ́n ń lé mi bọ̀. But kí ló dé? Ajìjàǹgbara ilẹ̀ Yorùbá Nation, ẹ má jàjẹ̀bi o. Èyí ni ìròyìn tó ń bẹ níwájú mi lọ́wọ́lọ́wọ́ báyìí, tó ń wò mí, tó ń paná tí mo lajú pé ṣé lóòótọ́ ni. Wọ́n ní pé kí gbogbo àwọn ọmọ ajìjàǹgbara ilẹ̀ Yorùbá pé kó má jàjà ẹ̀bi o. Kí ló lè fà á tírú èsì fi jáde? Ẹ̀yin èèyàn mi, ṣé mọ̀ wípé ẹ jáde kẹ́ ẹ wá gbọ́ o. Ṣé mọ̀ pé the fear of Russia flag is the beginning of 25 years prison. Èbó ni o. The fear of Russia flag is the beginning of 25 years prison. Ṣé mọ̀ pé ní as at last month or early this month ni wọ́n ti ń raise flag Russia, ìyẹn ní òkè ọya, ìyẹn àwọn Zen, àwọn Zen, Gen Z, àwọn Gen Z, wọ́n ti raise ẹ̀ jáde, ìyẹn àwọn Gen Z báyìí tó ń raise flag jáde. Bẹ́ẹ̀ ṣe mọ̀ pé flag yẹn, ṣe mọ̀ pé ó kó jìnnìjìnnì báwọn olóṣèlú ṣá. Ṣe rí flag yẹn pẹ̀lú ordinary, ìyẹn ordinary baby protest lásán, gbogbo àwọn ordinary baby protest yẹn, flag Russia tí wọ́n raise jáde, gbogbo àwọn senator wọ́n jápa ni o. Débi pé àwọn representative náà wọ́n kó bàtà ńlẹ̀, ìgbà afẹ́wé eré ní gbogbo wọn sábà yìí o, gbogbo wọn ya dànù ni o. But now, ṣe mọ̀ pé gbogbo wọn ti ń dé padà now? Tí gbogbo wọn ti wá ń dé padà yìí, wọ́n máa ń dé with full force. Wọ́n ti ń dé padà o. Tẹ bá rí full force tí wọ́n gbé dé báyìí, para lọ gbé dé. Kó débi pé but now, wọ́n ti dúró tán o, wọ́n ti dúró sí wọn lọ́rùn. Kódà àwọn House of Representatives wọ́n ti challenge padà báyìí, àwọn náà ti dá òfin wọn padà débi pé wọ́n ti challenge o. Wọ́n ti wá fi òfin tuntun lẹ̀. Wọ́n ní pé tí wọ́n bá bí wọn dá, tí wọ́n bá bí wọn ré, bí wọ́n bá raise flag kan, tí wọ́n bá tún gbé flag kan jáde, ìyẹn ní October 1st tó ń bọ̀ yìí, pé kọ́ má dábàá àti gbé flag jáde o. Pé náà tí wọ́n bá tún gbé flag jáde kó tó di October 1st tàbí ní October 1st, tí wọ́n bá dábàá ẹ̀, tí wọ́n gbé flag Russia wọn jáde, pé àwọn máa kó wọn ní o. Kódà wọ́n sọ pé tí wọ́n bá dábàá ẹ̀ pé àwọn máa kó wọn, wọ́n á dẹ̀ fi wọn ní 25 years imprisonment. Hey. Wọ́n á fún wọn ní 25 years imprisonment. But ẹ̀yin ènìyàn mi, ṣé mọ̀ pé òfin yìí, tí ó bá di October 1st, tí wọ́n bá dẹ̀ kó àwọn ọmọ Gen Z tó ń sọ yẹn, ìwọ tó ṣe Yorùbá Nation, má ṣe mọ́. But tí wọ́n bá kó àwọn ọmọ tí wọ́n sọ yẹn kó tó ní October 1st yẹn, wò ó máa ṣe lọ. Torí pé ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé àwọn òfin kankan wà tó jẹ́ pé akúṣẹ̀ lóde kò dé olówó. Bákan náà, àwọn òfin kan wà tó jẹ́ pé Yorùbá lóde kò dé àwọn ọmọ Fúlàní, kò dé àwọn ọmọ Òkè Ọya. Ṣẹ́rí àwọn nǹkan kan wà jẹ́ pé táyẹ̀ bá ṣe ńlẹ̀ Yorùbá, wọ́n máa bù yín so ni. Ṣùgbọ́n táwọn ọmọ Fúlàní àbáwọn Haúsá bá ṣe lọ́hùn, màá máa gbọ́ no problem náà ni, wọ́n máa calm ẹ̀ down. Tó túmọ̀ sí pé èmi ò rò bọ́ lè ṣe lọ́tẹ̀ yìí. Bẹ́ẹ̀ tí wọ́n ti gbé jáde o, wọ́n sọ pé tí wọ́n bá gbìyànjú àti jáde, tí wọ́n raise flag kan, pé 25 years imprisonment ní o. Hey, hey. A jẹ́ pé ó ti fẹ́ dìjà gòbè báyìí o, ẹ̀yin èèyàn mi.
Nítorí pé kí ni ṣe rí òfin tí wọ́n ṣe yìí, gbogbo wa náà la mọ̀ pé kò mú àwa ọmọ Yorùbá. Ṣe rí òfin tó ṣe yìí, ẹ gbọ́ o, kò mú àwọn ọmọ Yorùbá. Nítorí pé àwọn Gen Z yìí ní ilẹ̀ Haúsá, àwọn ọmọ Gen Z yìí láwùsá, àwọn yẹn ni wọ́n sọ pé tí wọ́n bá tún raise flag, ìyẹn flag Russia, wípé wọ́n máa fún wọn ní 25 years imprisonment, wípé tó bá raise flag, tó gbìyànjú àti raise flag Russia yẹn, wọ́n máa fún wọn ní ẹ̀wọ̀n 25 years. So ẹ wò ó, ẹ má, ẹ dákun, gbogbo ọmọ Yorùbá, ẹ má ja ìjà ìbí. Ẹ tún wá gbọ́, kódà wọ́n sọ wípé 25 years imprisonment by Mr. Tajudeen Abbas. Ṣẹ́rí pé ọmọ Yorùbá gan ló tún sọ? Ṣẹ́rí pé ọmọ Yorùbá gan ló tún give òfin yẹn sílẹ̀? Kẹ́ lè mọ̀ wípé kò mú àwọn ọmọ Yorùbá, àwọn Fúlàní. Ṣẹ́rí pé àwọn Fúlàní ni wọ́n ń bá wí? Ṣẹ́rí pé àwọn Fúlàní ni wọ́n mú? So gbogbo ẹ̀yin ajìjàgbara fún Yorùbá Nation, ẹ má jàjà ẹ̀bi o, nítorí pé purpose bill tí wọ́n gbé jáde kò ń ṣe fún títí wa. Gbogbo wa la mọ̀ pé purpose bill tí wọ́n ń ṣe yìí, àwa kọ́ ló ń bá wí, àwa kọ́ ni wọ́n ń bá wí o, bí kò ṣe pé àwọn Fúlàní ni wọ́n ń bá wí. Pẹ̀lú bí wọ́n ṣe ń pariwo ebi ń pa wọ́n yìí, tí wọ́n ń pariwo ìlú ò dáa yìí, wọ́n dẹ̀ sì lókun láti máa gbé flag. Síbẹ̀síbẹ̀ náà, pẹ̀lú gbogbo protest, a ò rí nǹkan, a rí ládàrí ibi tó ti ń yọrí sí o. Kọ̀nà bẹ́ẹ̀, ó tún mọ, ó tún lé sí ni o, torí pé wọ́n sọ pé wọ́n yọ subsidy, ìyẹn owó epo. Síbẹ̀ subsidy tí wọ́n ní wọ́n yọ, a ò rí yàtọ̀ ẹ̀. Epo sì wọ́n gógógógó ni o. Àbí ẹ̀yin èèyàn mi, ṣé wọ́n ti tẹ́pọ̀ ₦20 lọ́dọ̀ yín ni? Epo sì wọ́n gógógó ni o, tó túmọ̀ sí pé ìjọba Nàìjíríà yìí, Nàìjíríà ti dòkú. Yes, ẹ̀yin èèyàn mi, Nàìjíríà ti dòkú. There is nothing in Nigeria again. Torí ẹ̀ làwa ṣe ń pariwo, la ṣe ń pariwo pé òmìnira ilẹ̀ Yorùbá ló ṣe kókó. Torí ẹ̀ làwa ṣe ń pariwo pé òmìnira wa la fẹ́, nítorí pé a ti mọ̀ pé there is nothing again in Nigeria, torí pé a ti mọ̀ pé ìjọba Nàìjíríà ò lè ṣe wá láǹfààní kankan mọ́, torí pé a ti mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ó ti kú, làwa náà ṣe ń sọ pé o Yorùbá Nation wa la fẹ́. Làwa náà ṣe ń pariwo pé ìjà òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Ẹ wò, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rẹ̀ rẹ̀, ẹ jẹ́, ẹ dákun, ẹ bá wa tẹ̀ sójú ẹ̀, ẹ share ẹ̀, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ like, ẹ comment, ẹ jẹ́ káwọn ènìyàn mọ̀ pé Yorùbá Nation náà ni o. No retreat, no surrender. Ẹ bá wa pín káàkiri, ẹ jẹ́ kí ó lọ viral, ẹ jẹ́ kó dé gbogbo ìran ọmọ ilẹ̀ Yorùbá lílé lóko lọ́nà àti lẹ́yìn odi pé Yorùbá Nation náà ni. No retreat, no surrender. La fi ń fi èyí ṣèdágbére fún yín pé àgbẹ̀ ò ní roko títí kó gbàgbé ilé, bó pẹ́ bóyá onílé àrèlé. La fi sọ pé ó dàbọ̀.